Audio Jungle. Audio Jungle.
Wọ́n á fẹ́ bẹ̀rẹ̀ láti ibi tó ti kéré.
Ibi tó ti kéré ni bàbá tí wọ́n fẹ́ bẹ̀rẹ̀ ọ̀rọ̀ wọn láti tírìtì báyìí.
Suleiman Farouk.
Suleiman Farouk.
Suleiman Farouk.
Suleiman Farouk.
Kí wọ́n á fi kí wọ́n á láyé kí irú ẹ̀ máa sọ pé Sheikh Adam ṣẹ̀wọ̀n.
Kírú ẹ̀ máa wá sọ wípé bàbá Sheikh Adam ṣẹ̀wọ̀n.
Ní sùúrù, kí ló ti gbọ́? Ǹjẹ́ kí lẹ́sẹ̀?
Ǹjẹ́ kí lẹ̀ ṣe bàbá Sheikh Adam?
Bá dárúkọ gbogbo àwọn àfá sínú tíra, wọn dárúkọ bàbẹ́.
Bàbá dárúkọ gbogbo àwọn afá sínú tí àwọn dárúkọ bàbá tiẹ̀.
Àwa ni ok, ṣé ìtàn ẹni tó ń taṣọ òfì ni bàbá ń pa ni?
Ṣé ìtàn ẹni tí ó ń taṣọ òfin ní bàbá ń pa ní? Nígbà wọn bẹ̀rẹ̀ sí kọrúkọ àwọn àfá wọn dálé kéwúlẹ̀, wọ́n ṣe tíra, wọ́n ṣe pọ̀lọpọ̀ nǹkan kan kọrúkọ wọn bẹ̀. Nígbà tó ti mú wọn pé kì í ṣe tàn ẹni tí ń taṣọ òfin ni wọ́n ń pa, wọn lè kọrúkọ ẹ̀ síbẹ̀.
Wá nínú mi tó bí yàtọ̀ tó kéwú, ọdún náà kéwú rẹ̀.
Allahu Akbar.
Ibi jẹ́ sùfáànù lọ ìfọ̀nà bèrè kẹ́ àti bàbá àwọn sí pọfẹsọ Hamza.
Ta ni bàbá yẹn?
Ta ni bàbá yẹn?
Pìtànpìtàn láyé.
Pìtànpìtàn láyé.
Bákan méjì ni wọ́n.
Bákan méjì ni gbogbo àwọn tó bá ń pàtàn láyé.
Tó bá pìtàn bí ó ṣe yẹ,
Bó o bá pìtàn bí ò ṣe yẹ,
òpùrọ́ pìtàn ni ẹ́.
Òpùrọ́ òpìtàn ni ẹ́.
Tó bá pìtàn bó ṣe yẹ,
Tó o bá pìtàn bó ṣe yẹ, Ó pìtàn gan nìyẹn.
òpìtàn nù ni. Wọn dárúkọ bàbá rẹ̀. Ta ni bàbá ẹ̀?
Bàbá ò dárúkọ bàbá rẹ̀, gbogbo orúkọ àwọn afá ni wọ́n dá, wọn dárúkọ bàbá rẹ̀, táwa ni bàbá rẹ̀?
Hájì Faruku kì í ṣe Oníkìjìpá.
Ájì Faruku kì í ṣe Oníkìjìpá.
Ọ̀gbọ́, ilé Oníkìjìpá.
Ilé Oníkìjìpá.
Nílọrin, tó bá mọ bí wọ́n ṣe ń kọ́lé, tó bá mọ bí wọ́n ṣe ń gbé sínú ilé, àwọn tó wà lágboolé káàkáàkáà nínú agboolé yẹn, àwọn ni original. Bó ṣe rí lọrin yẹn, ìwọ tí káà rẹ tó bá wà lẹ́nu ìlú, kò sínú ilé, wọ́n ya ní wọ́n fún nílé gbé ni.
Wọ́n tí káà rẹ̀ bá wà lẹ́nu ìlò, kò sí nínú ilé, wọ́n fún légbé ni.
A máa ń dárúkọ àfáà Àlàbí Oníkìjìpá, àwọn tó nílé nìyẹn.
Wọ́n máa ń dárúkọ àfáà Àlàbí Oníkìjìpá, àwọn tó nílé nìyẹn.
Mo wà ní primary school, mi ìrò pọ́n ti bí ẹ.
Gbàtí bàbá wa wà ní primary school, wọn àti ìbí ẹ.
Correct, mo sọ fún yín o.
Òdodo ọ̀rọ̀ ni bàbá sọ.
Bàbá wa Bàbá wa ń lọ Ìlọrin, bàbá ń lọ sí Ìlọrin.
Ẹ jẹ́ farabalẹ̀.
Bàbá wa Sheikh Adam lọ sí Ìlọrin.
Wọ́n wá mú mi dání.
Wọ́n mú bàbá wa tèmi dání.
Ìyá àgbà wa ń lọrin.
Ìyá àgbà wà ní Ìlọrin.
Láti 1966.
1966.
Láti 1966.
Láti 1966.
Ni ìyá àgbà ti wà ń lọrin.
Ni ìyá àgbà ti wà ní Ìlọrin.
Wọ́n wá mú mi dání, mò ń lọ lu ọlídé.
Wọ́n mú bàbá wa tèmi dání, wọ́n lọ lọ́dé.
Lọ́dọ̀ ìyá àgbà.
Lọ́dọ̀ ìyá àgbà.
Wọ́n wá fi mílẹ̀ sọ́hùn.
Wọ́n fi bàbá wa tèmi lẹ̀ sọ́hun sọ́dọ̀ ìyá àgbà nílọrin.
Torí mo lọ lọlúdé ni.
Nítorí pé bàbá wa tèmi lọ lọ́dé.
Àwọn wálé.
Bàbá wa wálé.
Ìgbà tásìkò mo fẹ́ àsìkò wíwọlé wá tó.
Àti gbà tásìkò wíwọlé wá tó.
Ó yẹ kí n padà síkò.
Ó yẹ kí bàbá wa padà síkò.
Àsìkò tó ilé ìwé tó ọlúdé tó.
Àsìkò àti wọlé iléèwé ọdẹ ó tó.
Ń kọ́kọ́ wọ ọkọ̀ tánlẹ̀sẹ̀.
Bàbá wọn kọ́kọ́ wọ ọkọ̀ tánlẹ̀sẹ̀.
Láti Ìlọrin.
Láti Ìlọrin.
Láti sàlẹ̀ ọjà.
Láti ìsàlẹ̀ ọjà.
Náà máa ń wọ ọkọ̀ yẹn.
Náà máa ń wọ ọkọ̀ tánlẹ̀sẹ̀.
Pákó ni o.
Pákó ni.
Wọ́n ó tò yín sínú ẹ̀ báyìí. Téèyàn ó jókòó.
Ìyẹn ó jókòó.
Ó tún yàtọ̀ sí bọ́lẹ̀ kájà.
Ó tún yàtọ̀ sí bọ́lẹ̀ kájà.
Wọ́n tó ẹrù sí lórí.
Wọ́n á tó ẹrù sí lórí.
Tánlẹ̀sẹ̀, tánlẹ̀sẹ̀, gbẹ́sẹ̀ kúrò.
Tánlẹ̀sẹ̀, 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 yẹ gẹ́sẹ̀ kúrò, torí ẹ̀ náà ṣe ń pè é tánlẹ̀sẹ̀.
Torí àwọn ṣe ń pè é pé tánlẹ̀sẹ̀. Òru sí ni.
Òru dẹ̀ ni.
Tí wọ́n bá wọ láti ìsàlẹ̀ ọjà yẹn.
Tí wọ́n bá wọ láti ìsàlẹ̀ ọjà yẹn.
Òru ni ó fi rìn títí títí yóò gúnlẹ̀ sí kò lẹ́ àsùbá.
Òru ni ó fi rìn, yóò wá gúnlẹ̀ sí kò lásùbá.
Lébùté èrò.
Lébùté èrò.
Wọ́n wá mú mi tẹ̀lé Hájì Faruku yìí.
Wọ́n wá mú bàbá wa tò ní tẹ̀lé Hájì Faruku yìí.
Pé àwọn yàgbà ní bá wa mú dé Èkó.
Bá wa mú dé Èkó.
Aṣọ òfì.
Aṣọ òfì.
Ó fẹ́ gbọ́rọ̀ ni. Òun ni ó ń kó wá láti Ìlọrin.
Aṣọ òfì Aṣọ òfì ni ó kó wá láti Ìlọrin.
Tó máa ń tà ní Èbúté Èrò.
Tí wọ́n ń tà ní Èbúté Èrò.
Mo wà ń bẹ lọ́dọ̀ ẹ̀ tó fi ń ta àwọn aṣọ yẹn títí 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 tó fi tà á tán, kó tó wá mú mi dé pé bóyá sùúrù lérè ni àti kókó Yaba àti kúrò lákíá mi. Ó ju 1966 lọ. So ni mo fi wọ ọkọ̀ tẹ̀lé bàbá yẹn, wọ ọkọ̀ ẹ́ ní tọ́ fi ọkọ̀ fi pàápọ̀. Now, níbo ni wọ́n wà?
Níbo ló wà ń gbà náà?
Wọ́n ibi.
Wọ́n ti bí ẹ.
Bí n ṣe wọkọ̀, bí n ṣe dẹ́kọ̀ nìyẹn, ó mú mi délé. Kì í ṣe pé mo kéré o. Ẹ́ ah, primary ni mo wà nígbà náà, kì í sì ṣe primary one two. Torí nígbà náà standard ni wọ́n lò lẹ́kọ̀ọ́ mẹ́rin láti colony, Lagos colony. Ọwá tó bá yóò máa gùn, but a fa làásì bí òtán lè ní a parí ẹ̀ lọ́la. Because tútú ààyè yìí, fífẹ́ tú ààyè yìí,
Fífẹ́ tú àyè yìí, Bàbá ò ní gbà á, a ò ní gbà á rárá.
mi ò ní gbà o. So mo wá ní àwọn ó dáa, kí là ń pè bí yẹn ṣe rí nìyẹn, màá tún rántí lórí ẹ̀. Mo wà bẹ́ẹ̀. Níbo ni bàbá fẹ́ kọ orúkọ ẹ̀ sí? Orúkọ bàbá, orúkọ Hájì Fárúkù nínú àwọn àfà.
Níbo ni bàbá fẹ́ kọrúkọ ẹ̀ sí nínú àwọn àfáà? Nígbà kan kọrúkọ àwọn àfáà, bọ́ná fẹ́ kọrúkọ ẹ̀ sí?
Ṣọlọ́mọ kéwú ni?
Ṣé nínú ọmọ kí la fẹ́ kọ́ sí ni?
Ṣó ní?
Ṣó ní ọmọ tó ni?
Ṣó ṣe tíra ni?
Ṣó ṣe tíra ni?
Ní sùúrù. Èyí tó bá kan èyí tó kà ní sọmọ ẹgbẹ́ nìṣó. Àwa ni ok, ṣé Yorùbá ìtàn ẹni tó ń taṣọ òfì ni bàbá ń pa ni?
Ṣé ìtàn ẹni tí ó ń taṣọ òfin ni bàbá ń pa ni? Nígbà wọn bẹ̀rẹ̀ sí kọrúkọ àwọn àfáà, wọ́n dálé kéwúlẹ̀, wọ́n ṣe tíra, wọ́n ṣe ọ̀pọ̀lọpọ̀ nǹkan kan kọrúkọ wọn bẹ̀. Nígbà tó ti mú wọn pé kì í ṣe tàn ẹni tí ń taṣọ òfin ni wọ́n ń pa, wọn lè kọrúkọ ẹ̀ síbẹ̀.
Káwá nínú mi tó bí yàtọ̀ kó kéwú ọdún náà kéwú rẹ̀.
Allahu Akbar.
Nítorí jẹ́ ṣùgbọ́n àwọn ọ̀rọ̀ ìfọ̀lọ́ bèrè kẹ́ àti bàbá àwọn sí pọfẹsọ Hamsa, àwọn tí wọ́n jọ ní ṣùgbọ́n nìyẹn. Àkọ́kọ́ àwọn fẹ́ẹ̀dà àwọn jẹ́gbà sí kí wáyé ẹgbẹ́ lọ́dọ̀ mi.
Allahu Akbar.
Ìbẹ̀lẹ̀ fọ́tò wọn bẹ́ẹ̀ láwọn kéwú. Ilé àtúnké àtúwúlò kọ́kọ́rọ́ wúlò wọ́n ti kọ́ ṣùgbọ́n wọ́n náà wọ́n tọ̀rọ̀ fún sílẹ̀ ṣùgbọ́n yìí ó sì máa wò àwọn ọmọ kí àti bẹ́ẹ̀. Àwọn bá tí àwọn ọmọ bá dé tọ́lá pé ṣùgbọ́n kò mú fún wa bàbá mi give up.
La ilaha illallah. La ilaha illallah.
Àwọn àkọ́kọ́ ọmọ ṣùgbọ́n bàbá mi ti fọ́sẹ̀ ní máa gbogbo wa ẹ̀ka àbúdá ẹ̀ka àbúdá dáadáa.
Allahu Akbar. La ilaha illallah.
Olùkú. Wọn ò dúró àwọn ọgbà wọn ṣiṣẹ́ gbogbo wọn ṣiṣẹ́ ọlọ́run àti wọn ṣiṣẹ́ ìta. Ìwọ náà bá ti kíw fún ó múra náà nì. Wọ́n bàtà bá ti kíw fún ẹ̀jẹ̀ bá ti dúró. Ìjòkó yìí sì wọ́n kíw fún wa ni.
Allah.
Wọ́n ti fi orí pa tó dá lẹ̀ fún wa, èyí pa tó dá àwọn àfa wa sílẹ̀ fún wa, kò dábì sí àdàlẹ̀ má sọ̀rọ̀ àná, wọ́n ti fi orí pa lẹ̀ fún wa, kò dá sẹ́ẹ̀sì. Àwọn tó kú wa fi orí pa tó dá lẹ̀ fún wa sára fún ìyìnbá.
طيبة صالحة وأمجادا متنوعة.
Kìí ṣe ara ọ̀fọ́ ìbàdàn kan sọ́ọ̀lì àkókò tọ́lá náà sí àwọn sẹ́yìn kò sí o, ọ̀dọ́ wọn gbà.
Allahu Akbar.
Bí àwọn òṣìṣẹ́ tó ń bí sí ọ̀gá dá lọ́wọ́ nígbà lọ́wọ́ rẹ̀. Àwọn ọ̀tá àwọn ọ̀gá tá a wí yìí, ìdí àwọn àmọ́ wọ́n ti fẹ́ wọ́n ṣe ipa ilẹ̀ fún wa.
طيبة صالحة وأمجادا متنوعة.
Wọ́n ní bàtà sọ́ọ̀lì ha. Ìlú ọ̀tọ̀ọ̀tọ̀ wá ní gbogbo ẹ yóò mọ̀ kọjá ní kí wúlẹ̀.
Gbogbo ẹni ó ní màkà ló dálé kéwú lẹ́.
Àìdáyé tó lè gbọ́dọ̀ kò sí nìyẹn.
Àìdáyé tó yọ̀ sọ́kọ́lọ̀ kò sí
Gbogbo Àìkọ́ tí ọ̀sọ́ bọ́lọ̀ kò sí léèyàn.
Allahu Akbar.
Àìmọye ní ọjà ní tí ọ̀sọ́ kọjá àlọ́pàá àgbáríkà àti ọkọ̀ tí náà ní jẹ.
Allahu Akbar. Doctor.
Àbáríkà tó kọjá ní jẹ. Ó ti lé ó ti lọ sí ọ̀pọ̀ lè tó kan kò sí kankan. Mọ̀lá kò sí àbúrò àti ìdí ìbàmù sí ìlú àwọn tó wà dá Ghana láti ẹ̀dá rìn àjò. Gbogbo kan tó fi tí àgbà wá kó jàmá lọ. Ní àwọn àjàmá jọ, ní àti pé ọ̀tẹ̀ yìí pọ̀, mọ̀nàfíkì yìí pọ̀, wàhálà yìí pọ̀, ìjọba bàbá jáde bẹ́ẹ̀ tó bá.
Ẹ̀tún ká wọn lọ lẹ́yìn.
Ẹ ya yín nítorí èyí torí èyí ò sí lọ́wọ́ ẹ̀fìn náà tó ní àtọ́lọ́run lẹ̀ kí máa nàjú ìkójọ ìjọ sẹ̀lẹ̀ Ọlọ́run wá sẹ̀lẹ̀.
Allahu Akbar. Allahu Akbar. Allahu Akbar.
مجادا مدى
Medina, online madrasa, we are booming. Learn Quran Arabic. No dulling, inside your room. Call or WhatsApp 08133 258671. Al Madina Day for you.